Bí arígbọ́n ta sẹ́gun ọ̀rẹ́ oníbàtà àkọ́kọ́ iná gorí ilé ìdájú àbúrò dàda ọkùnrin fìlàbí iná jò lárùn kò tó ta lójú ẹni tí sìn baálé mi jọ orúmọlẹ̀ lójú mi ewé lẹ́rìí ọba àkóso ságiri làgiri ọ̀làgiri kàkà fi gbẹ́dùn bọ̀ Ṣàngó láláwọ̀ àkọ́kọ́ tó mú bẹ́ẹ̀ kúrò nígbà tó lábí olóṣè di àkótá lóṣè tí kò mẹ́kùn Ṣàngó.
Àṣàbàrí ooo! Ọmọ gbẹ̀yàn tí ó bá gbé sàbàrí wọn ni kó múra rẹ̀ dògùn nítorí sí ogun ní sẹ́lá bàbá ńlá bàbá wọn máa ń ṣe. Àṣàbàrí ìwọ ni wọ́n fẹ̀yìn tì. Tí mi búyà ẹ̀jẹ̀ tí mi yàn kángbákángbá níwájú ẹlẹ́yẹ. Ọmọ gbẹ̀yàn tí ó bá gbé sàbàrí wọn ni kó múra rẹ̀ dògùn nítorí sí ogun ní sẹ́lá bàbá ńlá bàbá ni wọ́n máa ń ṣe. Àṣàbàrí ooo! Ẹ̀yin lọ́mọ kiri kan ò kógun àṣàbàrí ò gbọ́dọ̀ kọjá. Àṣàbàrí ooo! Ọmọ gbẹ̀yàn tí ó bá gbé sàbàrí wọn ni kó múra rẹ̀ dògùn nítorí sí ogun ní sẹ́lá bàbá ńlá bàbá wọn máa ń ṣe. Ẹ̀yin lọ́mọ náà kò ní kéré àṣàbàrí ọ̀kọ̀jà. Ìjọba níjọ ọ̀jà jájọ ránṣẹ́ sàṣàbàrí ìjọba níjẹ̀rẹ̀ ẹja jọ ránṣẹ́ fọlọ́gùn ni.
Ọdẹ eré ìtọ́jú ọkùnrin rẹ̀ aṣọ díẹ̀ lé lójú ikú.
Ẹ̀rù ti bà mí.
Balógun àsábàrí lẹ́wọ̀n bẹ̀rù báyìí. Ibi tẹ́mi dàda ń bẹ, èmi dàda fìtínẹ́tì, dàda àjẹgbẹ̀. Ọmọ burúkú tó kọ́dé yẹ ẹ̀bù ẹkún. Ẹ mú ẹ kì í sẹ́nà kó bí òrẹ̀ lọ́wọ́ pè ní. Ta ni jẹ́rẹ́ balógun? Níbi tẹ́mi wà, ibi tẹ́mi ń pàṣẹ. Balógun wọ́.
Balógun náà.
Àwọn karambà.
Okòrò kò sẹ́jẹ́, okòrò kò sẹ́jẹ́, okòrò kò sẹ́jẹ́. Tàbá mọ́ pọ̀lọ́ tí o bá jọ kọ̀ọ̀kan. Àgbèjì àsàbàrí ọ̀hún lórí yìí. Èmi àsàbàrí ò kọjá. Lóògùn ọ̀fẹ́. Ògbéjà lérí pàtẹ́dé ní ọjà. Àkè ènìyàn tó ń pè lápá bí ẹkùn. Wo erin ńlá ni mi ò máa fi gbọ́dọ̀ kẹjẹkẹjẹ kẹjẹ kẹjẹ ẹ̀fọ́ ńlá ni mi ò máa fi tẹ̀lé jawari jawari. Èmi rèé o, àkè ènìyàn tó ń pè lápá bí ẹkùn. Lóògùn ọ̀fẹ́ gbọ́dọ̀ wẹ́ òde bí ìjà dẹ́kun. Mo dé gbọ́ mo dé wé ìjà mo débi ìjà mo dẹ́kun níwájú mi oró mi ẹ̀yìn ní ìjà. Mo ti síwájú mo pẹ́gbẹ́ mi ìdílé mo padà sẹ́yìn mo pẹ́gbẹ́ mi ìjọba. Wá wò ẹ̀sìn sáré títí ó kú sójú eré.
Bẹ́ẹ̀ni.
Àgbójà títí ó kú sínú ìjà. Ajáró ìgbẹ́ títí ó ya jìgbòlugi.
Olúwa mi ẹ̀rọ.
Èmi ní kò ń jẹ gbẹ̀yìn.
Ẹ gbọ́dọ̀ ẹ tẹ̀lé ayé bí gọ́sùgọ́sù ọmọ àlè.
Ẹ̀mú ó máa mú yín kọ̀ọ̀kan ni. Ẹ̀mú ó máa mú yín lẹ́nu.
Òǹfà báyìí ni ó máa fà yín wá lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, èjèèjì èjèèjì lọ́kọ̀ọ̀kan.
Mo pẹ́ lọ́lá jáde jẹ́ àlọ́. Mo pẹ́ lọ́lá. Èmi ò sá mú mi látàárọ̀.
Àjọ àjọ ń bọ̀ ọ́dà ìwọ àtàyà rẹ. Ìwọ ṣàjòjì nínú ìlú yìí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo níbo ló dà? Ọbẹ̀rẹ̀ ni ó sì gbọ́dì rẹ̀. Sọ́mà pé tó gún balẹ̀ lálejò iye ra kíkanjú ni. Bíjà bá pọ̀ lápọ̀jù àmọ́ ọ̀rá lágbára. Bó ti bá pọ̀ lápọ̀jù agara dọ́lọ́gbọ́n kágara tó wá dá mi sínú ìlú yìí wọ́n dẹ̀bí sọ́rọ̀ ara mi.
Àdìó, sórí bíbẹ́ lògùn orí fífọ́ ni. Nígbà tí wọ́n bá kú ò tó o má ya rẹ lọ́wọ́, tèmi náà kú ò tí mo má ya mi lọ́wọ́, ta ni ó wàá kùn nínú ìlú yìí tí ó tún ìlú yìí ṣe? Àdìó.
Nígbà tá a bá ń bẹ láyé òun là ń gbé nǹkan ṣe. Ṣe bó gbọ́n táwọn babaláwa bá wí?
Kí ni wọ́n wí?
Wọ́n lẹ́mìí gígùn ní í sànyà. Tí n bá wá kú rèwerèwe bá àwọn òsì sọjọ́ iwájú mi.
Àdìó.
Já lọ.
Bíbẹ́ kọ́ lògùn orí fífọ́. Àdìó. Ọ̀dà o, Elédùà bá wa tún ìlú yìí ṣe o, ìlú yìí ò gbọ́dọ̀ bàjẹ́ o.
Bẹ́ẹ̀ bá lè gbẹ́sẹ̀ ń bẹ̀ ń gbòòrò gbẹ̀yìn. Ẹ fẹ́ máa dọ́gbọ́n sá lọ ń lù ilẹ̀ mọ́ba yín. Ó yá, ẹ kúnlẹ̀.
A tún pín. A tún sọ̀rọ̀. Kí kẹ́kẹ́ pamọ́ lẹ́nu.
Ó tọ́. Mo tún sọ̀rọ̀. Ó tọ́.
Àwọn aráàlẹ̀ ilẹ̀ yóò bá wa ṣe.
Àṣẹ.
Kò mà ní dàrú lórí wa. Gbogbo bí ṣe ń ṣe rùgùrùdù tí gbogbo ẹ̀ ń dàrú yìí, Elédùwọ̀ bá wa tó.
Àṣẹ wà.
Gbogbo ohun tí ń dà wá láàmú, àwọn alálẹ̀ ilẹ̀ yóò bá wa mójútó. Ẹ rí, mo sùn òde sùn. Bí bá sùn báyìí tí mo dijú báyìí, àlákàlà mi. Àwọn bàbá ńlá bàbá mi sì ń bi mí léèrè pé òun wòran ni. Òun wòran kí balógun ó fi túlù mọ́ ọ lórí ni. Wọ́n sì ní ikú ọ̀gbọ̀dọ̀ pẹ̀tà lójú ran. Èé ṣe èmi náà dákẹ́, ẹ sì mọ̀ pé kò tèmi náà lọ́rùn bí sórí. Èmi ẹ sì ṣe kábíyèsí tí tọmọta rẹ̀ nìkan tá a pè é bóyá mò ń retí kí kéwèkéwé balógun, tí kéwèkéwé balógun bá kó ọmọ tèmi náà, á pè é ó ti kó ọmọ kábíyèsí lójú ọgbàrata. Èmi ti ń gbarata o, torí tiyín sì ni, torí pé ọba tèmi bá lórí gbogbo kóun ni. Ẹ wàá gbọ́ mi, bó o láti ṣe, ọ̀nà wo lágbègbà tí balógun òfin ní tùlù mọ́ a lórí? Bọ́bá wa rí bẹ́ẹ̀, ẹ̀yin lúmọ̀yè, mo pè yín, ẹ jẹ́ àjọ pàtọ́pọ̀ kó lè bá léèrú, ẹ jẹ́ àforíkorí ká lè dá ẹgbẹ́jọ, ká wọ́ ọ̀nà tá a fi ṣẹ́gun balógun ìlú yìí, kó má tùlù mọ́ a lórí. Ọ̀rọ̀ rẹ o, èmi là á ṣe.
Kàbíyèsí o.
Ọ̀tún.
Àwa ní ọ̀dákẹ́. Bẹ́ẹ̀ àwọn alálẹ̀lẹ̀ yóò fún wa ṣe. Àwọn tó láyé wọ́n bá wa mú balógun.
Kábíyèsí o. Bẹ́ẹ̀ ni kábíyèsí, lágbára àwọn alálẹ̀lẹ̀ yìí, ṣúkú báyìí lọ́wọ́ wọn tẹ̀, àyàfi tí ò ka tí ò bá ká ìka mọ́lókù lọ́wọ́ wa ò ní tẹ̀, kábíyèsí.
Àpẹ́ni òòṣà.
Kábíyèsí.
Àpẹ́ni òòṣà.
Ṣé bí a mọ̀ pé balógun àti aṣípa àwọn méjì rẹ̀ lágbójúlé nù ló wà yìí kájẹ̀ ní wàhálà kan fẹ́ẹ́ dé, balógun sì ti ya wèrè. Kábíyèsí, àbá tèmi ni ó ẹ pàṣẹ fún aṣípa kọ́lọ́ lè kojú balógun.
Lágbára aráàlẹ̀ ilẹ̀ yìí ó sì ṣẹ́gun.
Elédò ní kúrú làákàyè rẹ kábíyèsí o. Ṣe rí nǹkan tí bàbá olóyè sọ tán ní ìsìn ìsìn bẹ nínú mi láti bí ìjọ mẹ́ta tí mo lé ọba ti tijú àti kan ni èèyàn ní ò gbọ́dọ̀ bí sùn bíbá ti dà ní pọ̀pá ní gbogbo bí ọba sì wù kó ti lè bà ní. Ẹ wo ẹ sígun fásípa elédùn ó sì fagbára sípa ká yóò mú balógun síkún báyìí ní tójú ó tì í.
Kárí ìyá òde.
Kábíyèsí o. Àìtódò tọ̀ sí ní nǹkan kan díjú, àkèrè díjú. Gbogbo ohun táwọn olóyè sọ yìí lèmi fọwọ́ sí. Ẹ jẹ́ àṣìgùn fún àṣìpa. Àṣìpa àti balógun mọbi tí wọ́n dì sí o. Ó sì dá mi lójú pé ọwọ́ àṣìpa ó tẹ balógun síkún báyìí ni. Ẹ ṣígun fún.
Ọ̀kàrẹ̀ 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 sàmù ọ̀kàrẹ̀ ìlú yìí ó gbé à. Etí warawara wọ́n àwọn àgbélá, òjò warawara wọ́n àwọn òpin kan. Olódùmarè pàjùbẹ̀ balẹ̀ wọn òpin kankan. Adébábọ̀ àtẹ́tí ní wọ̀ sísọ bínú àgbẹ̀nìrègún. Alára dùn, ó lòun lòun fẹ́. Ajẹ́rò ń dùn, ó lòun lòun fẹ́. Ewékewé òní bẹ́ẹ̀ pé dùgbà ìtàkùn kítàkùn ní bákẹ́kẹ́ dùbàlùwẹ̀ ìwé kí wọn ò ní bẹ́ẹ̀ sùn dùbọ̀ lórí ta. Ọ̀gàrà mi lálẹ́ òní kan ọ̀run mi là. Mo ṣe tá mo fẹ́ lọ báyìí. Mo fẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi lọ. Bẹ́ẹ̀ ni mo ṣe èmi òjì gbé ọba àfi tó ń ṣe wíbọ́. Mo dágbójó, mo dá orí omi, mo dágbó jẹ̀gbọ̀n sí bèbí odò. Èmi jìgbìnì bí àti àkó arúgbàsá bí gbọ́sẹ́. Ẹ dàmí mọ̀ lónìí. Ẹ̀yin lè máa gbé sàṣeyàn ní bá ní bọ̀sábàrí. Ewúrẹ́ ni bàbá yín fi bológun ọ̀sábàrí ọ̀kọ̀jà. Olórí ológun yín ò gbọdọ̀ kárẹ́. Bọ́bá wá díjọ́ ọjà wọ́n ránṣẹ́ pọ̀ sábàrí, bọ́bá díjọ́ arẹ́ ni wọ́n ránṣẹ́ pológun. Ẹ̀yin lẹ̀ bá kẹ́wì kẹ́mọlẹ́kúnlẹ̀ kọ́nà gbọ́nà ìjẹ́nà kọ́nà. Àmọ̀ lọ́wọ́ àmọ̀ lẹ́sẹ̀, ẹ wo bí òtútù ẹ gbámù sí. Gbogbo ẹ̀yin òsálẹ̀ mi ẹ tẹ̀lé mi o.
Ah! Etí rí. Ah! Lórí tó kù. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọ́pẹ́ yẹrí alákòóso tó mọ̀ lára ìpínlẹ̀ alákòókà ilẹ̀ ilẹ̀ tó bá wọnú rẹ̀ ọ̀bọ̀lọ̀gbà ọ̀bọ̀lọ̀gbà tó bá gbọ̀gbà bọ̀dẹ̀ ni o.
Ìlọ́yà.
Káre o, Òjìgbí, ọmọ àfitó òsèré bọ̀.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Ibo ló ń lọ?
Mo fẹ́ lọ rè jà, mo fẹ́ pa kánnakánná tí bàbá mu tí mo fẹ́ pàrọ̀ ní mọ̀ ìjà sí òtí ẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí ogun bá fẹ́jú tó tán tí àwọn akọni pẹ́pẹ́pẹ́ bá júgbè horo, èmi lèmi gbórí dé pàkàntẹ̀. Mo fẹ́ dókè Ṣakí, mo fẹ́ lọ rè kógun jà wọ́n.
O ò lè lọ. O ò lè lọ torí pé tó bá lọ ìjẹ̀bi lòun náà jà.
Ìjẹ̀bi bò.
Àwọn ò sì nígbà kó jíjẹ̀bi. Wàá mọ̀ wò ó, ojú nìwọ rí, ò rí kùn.
Àwẹ̀lẹ̀.
Èmi ní sí ọ. Èmi ní sí ọ kó farabalẹ̀.
Balógun Àsàbàrí ni o, àtàwọn ọmọ ogun ẹ̀ wọ́n ti wọ̀lú. Balógun Àsàbàrí.
Balógun Àsàbàrí làyà wa ń pa ọ sí ọ̀nà ẹ̀bùn náà gbà.
Ó ti bá tàwọn ọmọ
Báyìí. Súnmọ́ mi. Súnmọ́ mi jọ. Súnmọ́ bí. Ọ̀yà dúdú dúdú ní sàwọn onílé mọ̀ dúdú. Ìmú ìmúlẹ̀ tó bá ní àárí òun là á rí. Balógun Àsàbàrí ò gbúdọ̀ rí.
Ológun ò sì gbọ́dọ̀ kọjá. Ẹ̀yin lọmọ tó bá dijọ́ ọjà tí wọ́n bá bàtà bàrí ẹja jọ dúró bológun ni. Ológun ò ní sáré, àsàbàrí ọkọjà. Ìjọba dijọ́ ọjà jẹ́jọ́ ránṣẹ́ sàṣàbàrí, ìjọba dijọ́ èrè àjọ ránṣẹ́ pológun ni. Àgbò dúdú ńlá fi bàṣàbàrí, ewúrẹ́ dúdú ń bàbá yìí fi bológun ni. Orí bèrè kó tọ́wọ̀ kó mọ̀ bá sá kíjokíjo tó bá rí ọjọ́ ogun. Orí èèyàn tó bá gbé sá kí wọ́n ní kó múra lẹ̀ dògún. Orí ogun ni sálá bàbá wọn máa ṣe. Àṣàbàrí o! Lábẹ́bẹ́ òní lè wọ́n nílé aláta ọjà rẹ̀. Èmi ò sì ní wọ́n lẹ́yìn rẹ̀ ọjà rẹ̀. Àṣàbàrí o! Lábẹ́bẹ́ òní lè wọ́n nílé aláta ọjà rẹ̀. Bẹ́ẹ̀ ni ní wọ́n lẹ́yìn rẹ̀.
Àjàsá. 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 Àjàsá.
Àjàsá.
Àjàsá.
Lọ́ọ́ Àjàsá pé ní kò níwájú sọ ni.
Níwájú sọ.
Wọlé kó kẹ́rù ẹ̀ kó já lọ.
Mi lọ máa ra mi ọ̀yà.
Àjàsá, gbàjọ́ ọmọ àwa àti ẹni pé tó bá ti dalẹ̀ ká sì fìlú lẹ̀, kí ló wá tọ́jú ọ wá sọ parí ọ̀yá.
Ẹ wọ, ẹ farabalẹ̀, nǹkan kan ò ṣe mí, àmọ́ wọn sá lọ ń lù mọ́. Òótọ́ la ti jọ sọ pé bàbá ti di òru àáfòrú bora àákó ń lù, ṣùgbọ́n wọn lọ mọ́.
Wo Àlàní fi sílẹ̀ tó bá lóun ọ̀lọ́.
Ẹ fara ẹ tiẹ̀ gbọ́ dídí òfin ní wọn lọ mọ́, kì í ṣe pé ṣé kò wù yín kẹ́ ẹ mú mi lọ tẹ́lẹ̀ ni. Gbogbo yín mọ Àmọ̀kẹ́, gbàmọ̀dọ́dọ́ Àmọ̀kẹ́, Àmọ̀kẹ́ kẹ́rù rẹ o, nítorí tí ń ṣẹlẹ̀ ń lù yìí o, yà mọ̀ sá lọ o. Àmọ̀kẹ́ bá ní ẹ òun ọ̀dọ́ mọ́ o, kí ló dé? Ni àyà òun àti bàbá òun sọ pé kó wọn má fi lù ú lẹ̀, ní tí ó bá tiẹ̀ ṣẹlẹ̀ kó jẹ́ pé inú ìlú náà lọ bá òun. Nígbà Àmọ̀kẹ́ sì ti lóun ọ̀dọ́ mọ́, òun sì lókè mí lẹ́yìn ọ̀run lọ́wọ́ yìí o, Àmọ̀kẹ́ ni o.
Lọ́rọ̀ kan báyìí, torí obìnrin ló ṣe lọ́mọ́.
Kì í ṣe torí obìnrin, torí Àmọ̀kẹ́ ni.
Àjàsá, torí Àmọ̀kẹ́, bàjọ́ ọmọ àwa àti ẹni.
Ọlọ́run lọ náà lọ́mọ́.
Àjàsá, má jẹ́ kásábàárí yẹn gbé ẹja máa lọ. Àlàní fi sílẹ̀ tó bá lóun ọ̀lọ́, yà máa lọ ti wá.
Ká máa lọ. Bọ́ bá yẹ kọ́.
Àsábàárí yọ yanjú ẹ mọ́bẹ̀.
Àsábàárí kọ́ ológun ni ọba àbàdúrà tí wọ́n bá mọ̀.
Ìyálóde yóò dáa fún ọ. Ojú ètí náà alẹ́ ojú ọmọ ní ti ọ. Àwọn aráàlú ọmọ máa bọ̀ ọ ṣe. Àdúrà rẹ ọ gbà. Bọ́ ọ bá ti ń gbà mú báyìí, ọ máa rí mú. Bọ́ ọ bá ti ń tẹ̀, yóò máa yánu. Bọ́ ọ bá ti ń fà á, yóò máa tóra wọn. Ọ̀kàrẹ̀. Ó ṣe tí mo pè ọ́ tó jẹ́ mi. Wọ́n ní àlásọ lọ́rùn pàká sí òtún àpéjọ wọ mi rí wo. Ikú tí bá ń pojú gbẹ̀ ní ńkọ́. Òwe ńlá ni ọ́ pa mí.
Àṣẹ bàbá.
Òwe lọ́ọ̀pá ò ní pààyàn.
Àṣẹ o.
Ọ̀rọ̀ Balógun ni mo pè ọ́ sí o. Balógun di kéwèkéwè tí ń kó gbogbo èwe ìlú. Dákun, tí Balógun bá kéwèé ìlú tán, ṣé kágbàkágbà kí ó kù? Àwọn èwe tí wọ́n ń kó lọ ń gan àlọ́ wọn là ń rí. Àràbọ̀ wọn láìsí rámirámi. Dákun, ṣé bá a ṣe wá la ojú wa lẹ́rìí tí Balógun ọ̀wà tùlù mọ́ ní lórí? Àbọ̀ rí pé Balógun fẹ́ tùlù mọ́ ní lórí ni. Pípẹ́ tí mo sì pè ọ́, àwọn aráàlẹ̀ lọ́fọ́ tọ́ lọ́kàn pé ìyálòde ni kí n pè ó ní mo ṣe pè ọ́. Ìyálòde, gbà mí, gbà mí. Ṣé bí wọ́n ní abiyamọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, èé ṣe gbà mí.
Balógun Àsàbàrí, gbogbo ẹlẹ́mí náà rí. Àbẹ̀wò lẹ̀ sọ fún Aláàfin ìwà jí ẹ̀ mọ̀pọ̀ bẹ́ẹ̀ ni mí ó ti jẹ́ nù ẹ dá mi dá.
Kí mo gbọ́ tó wí?
Ẹ gbélé gbọ́.
Tó wí.
Níwọ̀n ìgbà tẹ́ ẹ ti pè mí, tẹ́ ẹ ti fi tó mi létí, kàbíyèsí ọ̀ọ̀ ẹ gbélé gbọ́.
N ò gbọ́n tó wí.
Gbogbo ó jẹ́ gbìyànjú.
Wò mí, ìyálòde, bó o ṣe wá wí yìí, ó ti wá yé mi jù bẹ́ẹ̀ lọ. Èmi mọ̀ tẹ́lẹ̀ ọwọ́ akáre Elédùwọ̀ wà pẹ̀lú rẹ̀, àwọn aráàlú ọbọ̀ ṣe. Èmi mọ̀ tẹ́lẹ̀ ọ̀dọ́ ọmọ. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀ o, ojú òní tì ọ́, ó rí bá ti ṣe ọ̀rọ̀ náà gbégbà gẹ̀rẹ̀rẹ̀ ilẹ̀ òní yọ̀ ọ́.
Òsè ohun kan ta wo àwọn ìmùlẹ̀ làgbà. Òsè ohun kan ta wo àwọn ìmùlẹ̀ làgbà. Òsè ohun kan ta wo àwọn ìmùlẹ̀.
Òdìdẹrẹ́ nìkan ló ń ké tiẹ̀ ní mẹ̀yà mẹ̀yà. Kí ló wá dé o, ìyálòde, tó o wá sọra rẹ dọ́mọ ẹ̀yìn ọgbà? Ìyálòde, àlọ́rọ̀ kankan tá a bọ̀ sọ ń bí o. Bọ̀ tẹ̀lé wa ká lọ.
Ìyá òde tí gbogbo ayé ń pè ní ìyálòde. Ọ̀wù ọ̀rọ̀ mọ̀ wọ́n ká ọ lára pọ̀ tó fi wá nǹkan kò ní kíkan kíkan.
Ẹ̀yin ìyá, ọ̀rọ̀ wọn ò gbọ́dọ̀ mọ́ ká mi lára nítorí pé kábíyèsí àwọn ni wọ́n gbóníṣẹ́ dìde tí wọ́n rán ni sí mi lórí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú, tó lóko ò lè lóko, tó lódò ò lè rodò mọ́. Tẹ́ ẹ bá wá jàjà rẹ ni tó gbé kété kóhun rodò kórodò, ìṣe ni wọ́n ń sá lọ tí wọ́n fi lùlẹ̀ tó ní kálukú wọn fẹsẹ̀. Tí balógun bẹ́ẹ̀ lè wọnú ìlú wa pẹ́rẹ́, gbogbo ọmọ làkùn ní rí mọ́, àti mọ́ ibi tí káwọn ọmọ wọ̀. Torí ẹ̀ ni mo ṣe wá.
Ẹ dákun, ẹ̀yin ìyá ẹ gbà mí. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé mi nìránṣẹ́ yín lóde ayé ni mo ṣe sá wá báyìí. Mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́, kẹ́ ẹ bá mi tú àṣírí Balógun, kẹ́ ẹ bá mi fojú Balógun gbolẹ̀ ní gbàgede, kẹ́ ẹ wá fọ̀rọ̀ ọ̀hún pọ́n mi lé ni.
Èèwọ̀, kò lè ṣeé ṣe. Torí gbogbo wa la mọ̀ wípé Balógun Àsàbàrí ọdún lọ́rọ̀ rẹ̀ kì í ṣàìmọ̀ olóko fáwọn àyà kó ba lè wá yí ọ jẹ́ àmọ́ ìrìn àjò.
Tọ́ ìyálóde, bí Balógun Àsàbàrí ṣe jẹ́ sí wa, òní lọ́ọ́ mọ̀.
Òní ló rò kò lórí ọ̀rọ̀.
Tọ́ Balógun.
Ìyá.
Kí lọ lọ́ọ́ fẹ́ o?
Mo ní mo fẹ́ gbẹ̀fẹ́ oró tí wọ́n dá mi, mo fẹ́ dá wọn nílùú Àsàbàrí.
Ṣé ó lè mẹ́jẹ wa?
Ìyá, ewúrẹ́ ni àbágùtẹ̀, ẹ̀sìn ní àbílẹ̀ kú bí.
Méjì méjì ní òṣùpá kọ̀ọ̀kan.
Ó kéré nínú Àsàbàrí. Ẹ̀yin ìyá, èmi wá sọ fún yín o, ìmọ̀ á fún mi méje méje lọ́jọ́ méje méje. Ẹ̀yin ìyá, àhá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ wà yín méje yín fẹ́, ẹ ṣeun. Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, èmi ní òwò àgbọ̀ àdéhùn fífẹ́. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín o, pàápàá jùlọ mo dúpẹ́ pé òkun. Ẹ ṣeun.
Balógun máa lọ. Tọ́ ẹ tú ìyálóde lẹ̀.
Ìjókòó ẹgbà mi wá tí wọ́n ṣe ìjọba pé mi nìránṣẹ́ yín tí mò ń sojú èyí lóde ayé. Ẹ ṣàánú mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe padà pé ẹ̀yin ìyá ní pè ní ìyálóde, ẹ mọ̀ jòjú ó tì mí. Gbogbo èèyàn ló mọ̀ kan gbòógì ni mo jẹ́ láàrin yín kí n tó di ìyálóde. Kí ni a ṣe sí? Kí lẹni bá ń ṣe ẹ bá ń wá tó ṣe? Bójú bá tì yín, ojú tì yín o.
Tó ti wá rí báyìí wípé ọmọ wa ni Balógun Àsàbàrí jẹ́, tí sì ń sẹ́ ẹ̀jẹ̀ àwa àgbà dáadáa.
Ìyálóde, bọ́rọ̀ bá kòkè tó kanlẹ̀, ó tún níbi kan àgbé sí i. Ibi táwa gbé sí báyìí, ó kù sọ́wọ́ rẹ̀.
Ibà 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 ẹ̀yin àgbààgbà tẹ́ tẹ̀lú ìdó, ibà àwọn àgbààgbà ẹlẹ́yẹ, ibà ìyámọ̀pọ̀, àwọn agbẹ́bọ̀ ìfúnlù wa o, kí ìlú wọn lè rójú, kó lè tùbà, kó lè tùsẹ́, kábọ̀yún yóò lè bí wẹ́rẹ́, kágùn ó lè tọwọ́ àlàbọ̀ sùn. Àti wá gbẹ́bọ̀ yìí ní ti torí Balógun tí ń dà lúrú, kágbára wọn ká Balógun nínú ìlú yìí o. Ara wájú ẹgbàá o, èrò ẹ̀yìn ẹgbàá o, àtọ̀tún àtòsì kì í bá wọn rúbọ ìmọ̀dá ó yẹ gbẹ́bọ̀ yìí o.
Dágbára ìyálóde ló gbọ́ fẹ́ o, etí tó fẹ́ fi ní jẹ́rìí ẹ̀gbọ́n. O ti gbàgbé ká ẹ̀ mọ́ sẹ́kọ̀ mọ́rọ́gùn lójú òtẹ́lẹ̀ bomi gbóná ni. Wo àwọn náà lọ Àsàbàrí. Àwọn ẹsẹ̀ kọ́gùn ó di dandan kí wọ́n rọ́gùn. Wọ́n ti rẹ́sẹ̀ péjà, ó di dandan kí wọ́n rí jà. Àwọn owó sùsù wọ́n jùkú tó yín lábàádì, dandan ni kí wọ́n ta wọ́n lójú, ta wọ́n nímú, ta wọ́n lẹ́nu. Wo ẹ ti fẹ̀yẹ̀ kúlẹ̀ owó, ẹ ti fi ju búrò láyà, dandan ni kí àríjà ẹlẹ́gba lóògùn ọ̀fẹ́. Wo ìyálóde, wọ́n sì kọjá ìyá rẹ̀.
Balógun, kí ló lè bá àtúbà kó lè bá àtúnṣe náà ni.
Padà, kí ni ló bá àtúbà kó lè bá àtúnṣe lẹ́nu tiẹ̀, lẹ́nu tiẹ̀, lẹ́nu tiẹ̀, kí ni ló bá àtúbà kó lè bá àtúnṣe? Ó mà ṣe o, ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ mọ̀, ó yẹ kí ló túbà kó túnṣe, ẹ ti wá gbàgbé ni o. Pẹ́sì tí ògbó òun lẹ́lẹ́sù. Wo àgbò tí etí dàgbà níwò rẹ̀ ń fẹ̀jẹ̀ níbi ìjà, ajá tí etí gbó lẹ́yìn rẹ̀ ń fòyọ, ajá tèmi ti gbó ti lè sọdẹ, bẹ́ẹ̀ àgbò mi ti dàgbò ti lè kẹ́ gbagba.
Padà.
Báwo bá kì fún ni, á kì í fáwo ni.
Táwọn bá kì fún ni, á kì fáwọn padà. Sódà kẹrin máa pèrè ọ̀kẹ́rẹ́ nínú gbọ́ ìjọba kọ́kẹ́rẹ́ máa pèrè ọ̀rọ̀ níjù. Ta ni ò mọ̀ pé pápá ti tẹ̀ káàdù kò sẹ́rẹ̀ bẹ́ẹ̀? Wò ó, tọba wà wò pàjọ jẹ lérí ewé, àjọ mu àjọ daṣọ kẹ́lẹ́ bora ìbá wa jẹ́wọ̀n jó lè gbà.
Ògúngbèmí, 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 ẹ̀mí ló mọ̀ pé nígbà tó wà ń tẹnu mọ́, tó ń wí sá, tó ń wí sá pé kémi ọlọ́ọ̀jọ́ yìí lọ ìjọba sọmọ tó ń sọ ó gbàgbé tí ń ṣẹlẹ̀ ń lù yìí. Òun tó ń bi mí pé bíi báwo, ó ti gbàgbé pé gbogbo ẹni ó bá wà lóróyè ọdọọdún ní ọmọ fọmọ rẹ̀ ṣètùtù fún lù. Ó ní bàbá mi sì ṣe títí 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 tí gbogbo àwọn ọmọ rẹ̀ tó bí pátápátá wọ́n sì kú títí ó kú èmi ẹyọ kan ṣoṣo. Nígbà bàbá mi rí pé mi nìkan ló kù, bàbá mi ò tó fẹ́ fojú sunkún tèmi náà pé kóun ó fi mí ṣe ètùtù fún lù. Ebi bàbá mi sì gbà ní. Ntọ́ wa sọ fún mi ní ìsẹ́ ń gbọ́n tẹnu mọ́ pé kí n lọ goróyè bàbá mi, ó ní pé tí n bá ti goróyè bàbá mi báyìí lọ́dọọdún kémi náà máa mú ọmọ mi kí n máa fi ṣètùtù fún lù, kí n máa mú ọmọ mi kí n máa fi ṣètùtù fún lù. Ọ̀fẹ́ ń kákùnrún bíi náà sùn.
Babaládélé, tá a bá ní fẹ́ kọ̀ tẹ̀lé fúnra wa, mo fẹ́ kẹ́ mọ kíní kẹ́ o, ilé wa kò lè joyè ilé bàbá tó bí lọ́mọ o.
Ìkúlẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ rí, ìka tó bá sì tọ́ sí mú báyìí òun là á fi re mú. N tó tọ́ sí ìwé lọ yìí, èyí ó tọ́ sí ìwé lè mú. Ilé títí wa jagunjagun ni. Èèyàn tí ó bá lè jagun ọmọ wulẹ̀ gbégbé tèmi wá. Bí mo ṣe kéré tó yìí, wọ́n ti fòye balógun lọ mi. Bàbá, mo sì ti jẹ́ wọn níwò. Ẹ́ẹ́ gbé ipò máa kí ni mí, ó máa kí mi ó sì bọ́ lọ sójó. Àrọ̀ ní gbẹ́gun má ti di ni mí. Bàbá tó bí mi ní gbọ́nà jìgì ogun kò yẹ ẹ̀sọ́ ni mí, ọmọ àdìlẹ̀ jogun, ọmọ gbọ́yin ọmọ gbọ́yin. Àgbà àkòyí ni mí. Bàbá iwájú làwọn bàbá tó bí mi lọ́mọ fi gbọ́ta. Ìkòyí tó bá gbọ́fà lẹ́yìn òjò ló fi ṣe. Ẹ wo, èmi wá fi lọ́kẹ̀ balẹ̀. Ẹ joyè. Bẹ́ẹ̀ ni.
Tìkú ńkọ́?
Ẹ gbọ́, òòṣà tí wọ́n ní gbẹ̀jẹ̀ ń gbẹ̀yẹ̀ ń gbẹ̀yẹ̀ kan ń gbẹ̀jẹ̀ ni. Bàbá, èmi mọ ohun tá a ṣe sí.
Wọ́n gbọ́n tó wí.
Àní mo mọ ohun tá a ṣe sí tí òfin ní jẹ́ pé ń gbọmọ kẹ́kẹ́ mọ́.
Ọmọ tó ṣe sí. Ògúngbèmí.
Bàbá.
Ó ti di balógun. Èmi bàbá Ládélé, èmi náà ti kábíyèsí.
Ọ̀jẹ̀rì.
Ọ̀yà ti kábíyèsí.
Ẹ ṣe ti Kábíyèsí.
kábíyèsí.
Ẹ ọ̀ pé jagunjagun ní èdè ọ̀bálẹ̀.
Ẹ ọ̀sà tẹ̀ ọ̀ tẹ̀
ẹ ń débi bí àpá ara ni.
Gbogbo ẹ̀yin ìlú mòye. A kú ọdún o. Àsọpọ̀ rẹ̀ o. Asọdún tọdún yìí, a ṣètò míì tó ya tọmọ o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nínú ìlú yìí, báwọn ẹni ìsíwájú tí wọ́n bá bọ òòṣà yìí, odidi èèyàn fi ń bọ́ o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùà, Ifá ti gbà wá, ó ti ń gbòbì lọ́wọ́ wa. Fọkàntẹ́lẹ̀, ọba ò kí ń mú jẹ, iyì lọ́ba forí bíbẹ́ ṣe. A wá pè bàbá Ifá, wọ́n bá wa da obì yìí. Ó sì dá mi lójú pé obì ó yè.
Ọ̀kàrẹ̀ Fáníyì nílẹ̀.
Ọdún èyí ò ní jáse mọ́ fún gbogbo wa o. Aboyún ilé wọn máa bí wẹ́rẹ́, àwọn àgàn máa tọwọ́ àlàbòsùn, àpọ́n máa tòkòbọ̀ wálé wá lóbìnrin ni o. Ọlọ́dún lọ́pọ̀dún ẹ̀ ló pé olóṣùmọ̀sùn lóòótọ́ lẹyẹ lè fò, apá ẹyẹ ò lè kanra wọn.
Bẹ́ẹ̀ni.
Adífá fún ọ̀pẹ̀ ṣẹ̀gìṣẹ̀gì tí ó forí pè títí ajé. Ẹ̀mí ọba ogun o, adé ọ̀pẹ lórí, Bàtà ọ̀pẹ lẹ́sẹ̀, àṣẹ ọ̀pẹ lẹ́nu.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ̀yin alálẹ̀ tẹ́rẹ́ ń bi jẹ́ òun ló jẹ́ fáwọn tààrà níbi ìjà o, èdè bìjà tí dábàá ẹ̀kẹ́ dé afúnmi tútù ti lọ rí bá òrìṣà sọdún àtàwo àtọ̀gbẹ̀rí ẹ̀ mọ̀ pé tá a bá rómi tútù lára tu ni ẹja ró tù wá o. Káàró tù wá fájé ní ìlú yìí o. Káàró tù wá fúnre gbogbo báyìí o. Obìnrin ẹ̀ rèé o.
Mo fi kì ọ́ ní o, ò gbé èrò ọ́ o. Mo mú lọ́tí mọ yẹn ló sì o. Ọ̀dà èèpà.
Sámú ọ̀kárì.
Ẹ̀yin aráàlú. A kú oríire. Ní báyìí láti tóbi tóbi ti yàn, kábíyèsí ó wá gbẹnu àwọn alálẹ̀ wúre fún gbogbo ìlú. Kábíyèsí wúlé kó bí wẹ́rẹ́. Kágẹ́ ọ̀tọ̀ wà lábóso.
Sámú ọ̀kárì. Ẹ̀yin gbogbo ọmọ ìlú Àsàbà yìí. A mọ̀ kú oríire.
Àṣẹ, àṣẹ.
Inú yín dùn àbí ó dùn? Bọ́bá dùn ẹ̀ kò fáyọ̀ kiri. Elédùwà ọmọ ṣeun. Obì ti yàn.
Adúpẹ́.
Ẹ̀yin alálẹ̀ àdúpẹ́ lọ yín o. Ẹ̀yin bàbá mi mo dúpẹ́ lọ yín o. Ní báyìí ṣe mọ̀ pé ọdọọdún là ń rórógbó, ọdọọdún ni sápóruwé, ọdọọdún mèrùwá wà, ọdọọdún báyìí láàárọ̀ mobì lórí àtẹ. Ẹ ní pẹ̀dín o. Ẹ bá ti ń tẹ̀ yọ ọmọ yanu ni. Ẹ bá ti ń fà yọ ọmọ tó ra wọn. Ẹ jèrè, yọ dà fún yín. Á sàmọ́dún o. Ẹ ṣoríire.
Gbogbo wa máa kú ọdún o. Àṣèyí sàmọ́dún tẹ̀mí ọ̀ṣojú wa tọmọtọmọ. Gbogbo ẹ̀yìn wo. Ó kò yí òbí ọmọ àlè ńlẹ́ ọmọ àlè lójú ogun ẹ̀ sọ́kò èyí tó dẹrù lẹ́kọ̀ọ́ tó dé. Mo rántí ọjọ́ sí tó bẹ́rí Oníkòyí ọmọ òkègé ọmọ òkàràrà. Ó kò yí òbí máa gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Àsábàrí ẹ̀sìn dúdú là ń bà sábàrí, ewúrẹ́ funfun sálà mú bọ ológun. Àsábàrí ọ̀kọ̀jà ológun ọ̀kárẹ́ ogun làwọn lè jà ní màsù ọba. Wọn bímọ tán wọ́n tún sọmọ lábídógún, wọ́n bọ́ lógun sí Ṣakí, wọ́n bẹ̀yẹ̀ tọ́da sọ́gbọ̀rọ̀ ológun mọ gbójúlé. Àsábàrí ń wọ́n mọ̀fẹ́ ìtì tí mẹ́bù yà jẹ́ tí mẹ́yàn kọ́ńtà kọ́ńtà wájú ẹlẹ́yẹ. Kábíyèsí o, akú ọdún akú ìyèdúró tẹ̀mí ọ̀ sojú gbogbo wa pátápátá korongo lọ́lá Ẹlẹ́dùmarè ọba nípẹ̀dí wo yọ aboyún ilé òbí wẹ́rẹ́ àgbọ̀n tọwọ́ àlàbòsùn gbogbo àwọn àgbọ̀n pátápátá wọ́n fọ́ bọ̀sùn wọ́n sì fi pamọ́ lára agbára lọ́wọ́ ọlọ́wọ́n ọba. Àṣeyí sàmọ́dún o, àṣeyí sàmọ́dún àmọ́dún wọn sojú gbogbo wa. Àṣeyí sàmọ́dún o. Àṣeyí sàmọ́dún o.
Ẹ̀yin ìlú mòye, ẹ káre, ẹ káre, ẹ káre, orí adé ó gbè yín. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Béèyàn gẹ̀ẹ́sì nù mí kò lè pọ̀ sí. Ẹjọ́ ń lójú púpọ̀ o, torí wọ́n ní wẹ̀yìn rẹ wò, bọ́ọ̀ lọ́mọ ogun, bọ́ọ̀ lọ́mọ ogun, wẹ̀yìn rẹ wò. Ah, ọmọ ogun ni yín o. Bẹ́ẹ̀mi náà ti ń lọ báyìí tí mò ń wẹ̀yìn báyìí tí mò ń rí, inú mi sì ń dùn. Mo wá gbà dájúdájú wípé ọba burúkú kan ò sí, ìjòyè burúkú ló wà. Ẹ̀yin èsì ìṣèjòyè burúkú àbí nìyí? Ẹ bá wọn jẹ. Mo dúpẹ́ lọ yín o, mo dúpẹ́ lọ yín o. Ó tó ń ga níwájú wa tó dàbí òkè tó bàbá ńlá bàbá wa ti ṣe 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 tí wọn ò rí ṣe, Elédùwà sì ṣe wẹ́rẹ́ fún wa. Òòṣà tó jẹ́ pé máa gbọmọ lọ́wọ́ ọba lọ́dọọdún lọ́dọọdún tí ọmọ fọmọ kẹ́, tí ọmọ fọmọ kẹ́, òbí òbí làwa fi yanjú ẹ̀. Àmọ́ dúpẹ́ o, Elédùwà mọ̀ ṣe o, àdúpẹ́. Ẹ wá rí mi bí n bá ti ń dúpẹ́, wọ́n máa dúpẹ́ lọ yín torí èmi kọ́ lọ́ba, ẹ̀yin lọ́ba o. Èmi ń pàṣẹ ni o. Ntẹ́ ẹ bá ti wí, tẹ́ ẹ bá ti rò, lèmi ó máa gbé jáde. Ẹ̀yin lọ́ba o, ẹ sì wà lẹ́yìn mi bíi ké. Mo dúpẹ́ lọ yín o, mo dúpẹ́ o. Ọpẹ́ mi pàtàkì ó wá lọ sọ́dọ̀ rẹ ọba, èyàn balógun.
Kábíyèsí o.
Dúpẹ́ lọ́rẹ̀, dúpẹ́ o.
Kábíyèsí o.
Àti ránmú gángan sọmọ pé kọ́sẹ̀ yìí kánná ó yí ẹ, ó yí ọ.
Kábíyèsí.
Àbí ó yí ọ.
Ọpẹ́ olóore àdáǹdá pẹ́
Àdíndíntàn.
Èmi là ń dúpẹ́ sí.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ bá dúpẹ́ lọ́rẹ̀, ẹ bá dúpẹ́, ẹ bá dúpẹ́. Àwòfáníyì, Elédùwọ̀ ọmọ àbọ̀ ṣé o. Ṣé bí wọ́n ní ṣe oríran lọ ń jẹ́ ọ̀nà òsálàálẹ̀ lọ ń tọ̀ ọ̀tọ̀nà títí ó débi òwà ọ̀ṣọ́rọ̀ gíogíò. Ọ̀rúnmìlà ọmọ fún ọ ṣe, yóò máa ju ọ ṣe o. Wòmí, wọ́n ní àlá òun làpẹẹrẹ ìrìn àjò ayé. Mo sùn mọ́ lálàá, aláwọn tójú sú mi, ó rú mi lójú, kò yé mi. Òpè bò mọ́lá. Mo sùn, mo wá bára mi lórí ẹṣin. Àwọn èrò wá pé wọ́n pọ̀ bìbà, dípò wọn máa ṣe kábíyèsí o, gbogbo wọn wá bú ẹ̀rín, wọ́n fi mí rẹ́rìn. Gbogbo àwọn èrò máa wò pé sẹ́rìn ló yẹ wọ́n máa rìn ní àbọ̀ yìí, wọ́n yẹ wọ́n máa kan sára pé kábíyèsí ń gẹ̀ẹ́sìn lọ. Ibi tí ò ti yé mi nù ni mi pé tó bá rú ni lójú àbílẹ̀ léèrè nítorí kan nù Fáníyì.
Kábíyèsí o, tọ́rọ̀ bá rú madé kékeré lójú, abilẹ̀ léèrè o. Àìsí lágbà 16 lé kápá alẹ́ ní àfọ̀rọ̀ lọ. Ifá náà láàbí kábíyèsí. Ifá gbọ́ o. Ẹ̀rí ọ̀run kẹ̀kẹ́ ìwò tábàdé fi ọ̀rọ̀ ní ẹni Olódùmarè fi ṣe ẹrẹ́ wálé ayé. Iwájú ọpọ́n ọfà ọgbọ́, ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n níta ọ̀run, ilẹ̀ gbọ́ gẹ̀gẹ̀, orí ẹ̀ láti ń da, orí ẹ̀ láti ń tẹ o. Àwo ni ọ́. Aláníyàn àwo ìmìnìkan lọ́gbọ̀n ire. Kábíyèsí. Wọ́n porí bó ti jẹ́, mo lò tí jẹ́, ọ̀nà wo ń lọ́gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀? Ifá mo ní mọ̀mọ́nà tó gbà tó fi jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ bára Àgbọnnìrègún. Olùgbòǹgbò ni ò tilẹ̀kùn. Adífáfọ́dún bákú, ọmọ amékùlù kọkú. Kábíyèsí, ikú ní fáyé pòun rí.
Kí ló kó rí?
Ikú ní fáyé pòun rí.
Balógun, sọ ọgbọ́n tí bàbá wó wí. Ọ̀tàn o àbí ọ̀tàn o? N ò wí, mo ní jẹ́jẹ́ mi, mo jókòó, mo ní wọn jọba. Káwọn aráyé ọmọ pè mí láríkú yẹrí, bí wọn bá sì pè mí mo fara mọ́. Ikú òní ẹ ló délẹ̀ yìí o, ò ń fọwọ́ sọ̀yà fún mi pé ò séwu, ikú ló dé yìí, èmi ò jẹ ọba mọ́. Bí ẹ bá pè ní láríkú yẹrí mo fara mọ́. Balógun, má pa mí.
Kábíyèsí aláṣẹ kejì òrìṣà, èmi ò rí ohun tí gbàgbà ń jẹ ju ifá tá a dá tí ò lè tutù. Ẹ mọ́ tó bá ti lójú èpo ìṣeré sá. Kábíyèsí, bàbá wo rèé kò rébi kẹ̀kẹ́ ẹ bá já béèrè sí fún àwọn gbé tutù àbọ̀gbẹ̀bọ̀.
Ń gbọ́.
Kábíyèsí, ifá náà lá béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ̀rí ọ̀run.
Ó sì ajáyà já mi, ajáyà já mi. Kí ni nǹkan bọ́, kí ni nǹkan ètùtù? Àwọn epo ẹ̀bá ìrówó ra agbára ká, agbára ká.
Ẹ rí ẹbọ yìí, tá a bá rú tán, ẹni tó súnmọ́ yín pẹ́kípẹ́kí bí iṣan ọrùn, òun ni ó gbé ẹbọ náà.
Lọ́ba tán.
Kábíyèsí, èmi náà gbàgbé àgbàgbọ́ tí. Ta ló tún wá súnmọ́ kábíyèsí bí iṣẹ́ o? Tá a bá mú ìyàwó kábíyèsí náà, tá a má àwọn ọmọ ẹ̀ ẹ̀ mí lọ́kẹ́ o.
Ẹ wò mí.
Ẹ ti tún àǹtara yín náà. Kábíyèsí, ẹ béèrè bí a sì gbé.
Ó tún kun kìnní kan o.
Kẹtọ́ ni.
Ẹni tí ó gbẹbọ yìí, aṣọ funfun ní òrùn.
Ṣé kò jù bá ń lọ?
Ẹ bàbá wo, aṣọ funfun, àwọn epo àbá rẹ̀ wúrà ìkẹ́ mélòó. Ibà ibà, ẹ̀yin yóò, ẹ̀yin yóò, ẹ̀yin yóò, àtọ́ríjọ̀rọ̀rọ̀ àjẹjù ènìyàn mọ́bì kẹ́nẹ́kẹ́nẹ́ àbójúlágbárí irú erí tó kú tí ò ní náà, ọjà tó kú tí ò lérò, arógbá sọmọ balẹ̀, àmọ̀ pé Àpèkẹ́, Àṣàkẹ́, Àlàkẹ́, Àjọkẹ́, òpó kí ẹlẹ́sẹ̀ oṣù, ẹ̀yin la fi jẹ́ ẹlẹ́yẹ tí sunkún agbórí bíbí. Mo pè yín kẹ́ ẹ sáré tètè kẹ́ ẹ wá jẹ́ mi.
Nítorí pé ọmọ mẹ́rin nìyá yín bí kó tó fi ń jọba lérí gbogbo wọn. Ìyá yín ló bí Ifá, ó fi Ifá joyè nílé Adó. Ìyá yín ló bí Ògún, ó fi Ògún joyè lágbẹ̀dẹ. Ìyá yín ló bí Ọ̀sẹ̀yìn, ó fi joyè lérí Ògún. Ìyá yín ló bí Olúwerè, ó fi joyè tiẹ̀ lẹ́wùjọ rẹ̀. Mo pè yín kẹ́ sáré tètè kẹ́ wá jẹ́ mi nítorí Ọládélé. Mo fẹ́ kó jọba ìlú Àsàbàrí, kẹ́mi rògùn kó pẹ́ láyé kẹ́ni kése, bẹ́ẹ̀ kó bá sọmọ rẹ̀ wọ́n jọ pẹ́ láyé kẹ́ni kése. Bẹ́ẹ̀ ni tí adé bá ń sáré báyìí, ìgbò ọbẹ̀ ní gbakú ẹ̀ kú o. Àwọn ọ̀tá Ọládélé, àwọn ni kò mọ gbakú rẹ̀ kú, àwọn ni kò mọ gbakú rẹ̀ kú. Kó rí bẹ́ẹ̀ kó sọ bẹ́ẹ̀, nítorí pé asúré ṣẹṣẹ ní sọ́dọ̀ apẹ́rin, àrẹ̀gbẹ̀rẹ̀ ní sọ́dọ̀ apẹ́fọ̀. Mo bì sẹ́yìn, mo ti ọmọ òwúfọ̀ wọn ní mo wù ta ni mo tẹ̀ yìí, mo ní mo wú alágbẹ̀dẹ Ògún ni mo tàfà mẹ́ta, mo fìkẹ́ fún yèyé, mo fìkẹ́ fún bàbá, mo fìkẹ́ fún Ṣàngó. Wọn nítorí ta ni mo nítorí Ọládélé ni o. Òun ni mo fi gbé ẹbọ yìí wá fún ẹjọ́ bọ̀ mi ó fi ẹjọ́ gbà, torí pé tí àdé bá ń sàárẹ̀, ìgbà ọ̀dẹ̀ ní gbakú ẹ̀kú. Ọmọ kẹ́kẹ́ ò gbọ́dọ̀ kú bọ́ bá délé mọ́ o. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ọmọ rẹ̀ kẹ́kẹ́ ò gbọ́dọ̀ lọ tí ó fi wà lérí oyè. Kó pẹ́ kó pẹ́ kẹ́nikẹ́sẹ́ lérí oyè ni o. Èyí ti rí.
Gbẹ́bọ ọwọ́ rẹ fún mi, ọkọ mi. Wọ́n jẹ́ ọ yọ̀ ọ́ lẹ́nu. Mo mọ̀ pé ní ọ yọ̀ ọ́ lẹ́nu. Gbé fún mi.
Èèwọ̀ Àdúnní.
Bẹ́ẹ̀ ni, ọkọ mi.
Èyí ti rí.
Ṣé bó fẹ́ kẹ́bọ rẹ fín ni? Ó sì fẹ́ kẹ́bọ rẹ gbà.
Bẹ́ẹ̀ ni.
Gbẹ́bọ ọwọ́ rẹ fún mi.
Kí n gbé fún ọ.
Bẹ́ẹ̀ ni, ẹbọ rẹ ó fín. Ẹbọ rẹ ó sì gbà.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀ ni ó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Bẹ́ẹ̀ ni, gbélé mi lọ́wọ́.
Ládélé ìjọba àlú Àsàbàrí.
Ládélé ìjọba àlú Àsàbàrí.
Ẹ̀mí rẹ̀ ó sì gùn.
Bẹ́ẹ̀ ni.
Yóò sì pẹ́ láyé kẹ́ni kése.
Bẹ́ẹ̀ ni.
Èyí tí wádìí tó jẹ́ pé ìwọ ló wá gbẹbọ lọ́wọ́ mi.
Èmi ló yẹ kí n gbà.
Ìwọ ló yẹ kó gbà.
Bẹ́ẹ̀ ni.
Tó bá rí bẹ́ẹ̀ o. Èèwọ̀ etí rí aṣọ fún mọ́ ọ wà, aṣọ dúdú àwọn aróríṣẹ́, kí ló dé? Ah! Ah! Adúní, Adúní o, Adúní o, ah! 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 Ẹ̀sìn ti dá.
Èwo tó ló dìgbà wo bàtà títà ìdí ní ìsìnkú títí ó dìgbà wo, ó dìgbà wo bàbá rẹ̀ di àdúgbò ọdún bá rẹ̀ di àdúgbò ní ọ̀dà gbà pọ̀ tó tó tán.
Ọkọ àti ìyàwó. Ọkọ àti ìyàwó.
Mọ́rí mọ́ tó ń ṣe o sórí fi mọ́ bí ọkọ àtìyàwó o, torí wọn pé bó ṣe ń fà á lọ ọ padà fà débi alubẹ̀m̀bẹ̀, bàbá yìí ti fà débi alubẹ̀m̀bẹ̀ ọ sọ di tọ́ba di lálẹ́ ní tí sì fẹ́ kọ́ ọ sọnù o.
Èmi náà tiẹ̀ ní dé gbogbo ọ̀nà ọbẹ̀ wọn.
Torí wọn fẹ́ kó di lálẹ́ wo èmi ti ń lọ.
Ó ti yà ń lọ náà nù.
Mo ti dé àyín san díẹ̀.
Ọ̀rọ̀ rẹ gan-an bàbá ṣáà ti débi ọmọ kanjú relé, ọmọ kanjú relé yín ni.
Ààyè nǹkan jùlọ lé kí n má bàa kanjú rọrùn ni wọ́n yẹ kọ́ ọmọ bàbá kan wọ́n ti sọ fún mi báwọn ọ̀ràn mi sọ bí n bá ìfà ìjọ wọlé àìjì náà ní ìjẹ pàtí ẹ.
Ọ̀rẹ́ mi mọ́ tiẹ̀ ṣìyọnu, ó lóun ò ní pẹ́ tú wá.
Bẹ́ẹ̀ bá ti wẹ̀yìn ní ìsìn mi lẹ́rí mo tó dé tán ojú tèmi náà gbà á mọ̀ pé bí a bá fi ohun ẹni sí ọbẹ̀ lọ́kàn ẹni wà. Ṣé kí n máa lọ kánkànkan ni àbẹ́ lè sìn ọ́?
Ọ̀rẹ́ mi dákúnjẹ́ àjọ ìsìn.
Sọ wá rí sísìn tó ní ọ̀nà àrà ọ̀tọ̀ ni ó jẹ́ fọ́lé méjìká wọ́n wàá mọ̀ kọrin Adéǹdélé ọkọ mi, èmi wàá mọ̀ sọ pé ọ̀nà òkìtì aya mi.
Adédélé ọkọ mi.
Ọ̀nà òkìtì aya mi.
Adédélé ọkọ mi.
Abirẹ̀hún awo òde Èdò, òkè gọ́rọ́ǹbì awo òde Ìjẹ̀ṣà. Ẹ̀rìgì dúdú ní gbàwó fún wọn nílùú Sàkún. Adífáfọlọ́fin ìgbà tí ń bábi sùn tí ń bábi jí. Igba lewé ọlọ́wẹ̀rẹ̀ sẹ́sàn lé, igba lewé ọlọ́wẹ̀rẹ̀ sẹ́sàn oko. Ọ̀pẹ̀ bí àṣà síbi rẹ̀ lójú kọ́ ọ wá kóre káyọ̀ wánú ilé. Kábíyèsí.
Ewé là ń jà tẹ́lẹ̀. Ẹ já hu tegbò ti gàgà báyìí.
Àfikọ́ ya owó tegbòtegbò ni mọ́sàfẹ́ra ni o. Ebi wọn náà lọ́ọ́ máa kífá tó máa pé ìyá kéré gbóhùn mi o, ìyá kéré gbóhùn mi, agbẹ́bọ arúbọ, agbẹ́bọ arúbọ, àṣetùtù tó ní àṣẹ n ò yé àlá burúkú yìí là, èmi ọ̀ lá àlá burúkú yìí mọ́ tó gẹ́ gbogbo tó àbàṣe ni o ṣe hu tegbòtegbò ni wọn lá àlá burúkú yìí mọ́ ikú wà wá nù, èmi ò kú o, n ò kú.
Ẹ dúró, kábíyèsí aláṣẹ kejì òrìṣà, bàbá wo kí ni bẹ nínú igbó tí ń dún mọ̀wúrú mọ̀wúrú tí ó bá panijẹ jó panijẹ.
Ọ́ má jẹ́ ọ̀panijẹ, pípanijẹ bó à ń sọ̀rọ̀ kó òpin ọ̀panijẹ, ikú ọmọ pẹ̀lú kankan jẹ, bàbá wo kí láṣẹ sí ọjà rẹ mọ̀wúrú mọ̀wúrú kọ́ panijẹ.
Kábíyèsí, olùwọ̀ láwà o.
Olùwọ̀.
Olùwọ̀ òun sì gbọ́dọ̀ jọmọ inú ìlú yìí o.
Ọmọ inú
Bí ó sì rí kábíyèsí.
Balógun, olùwọ̀ ńkọ́ tó láṣẹ.
Àgbà náà ni owó gbogbo wa náà lolùwọ́ wà, mi ò bá ní á da àwọn ẹ̀ṣọ́ síta.
Ọ̀tàn.
Ẹnìkan ò lélúwọ̀ tí ó mú.
Ọ̀tàn kí láṣẹ kún àwọn ẹ̀ṣọ́.
Tó sọ̀rọ̀.
Wọ́n pàṣẹ fún wọn, wọ́n tẹ̀lé ọ, ẹ bá mójútó, ẹ bá ń wólúwọ̀ kọ́sá ti jọmọ ìlú yìí.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, àmọ́ tẹ́bà tó wá ṣe tí ó dáa jù, tí ó dùn mẹ́rin mẹ́rin, ẹjẹ́ ọjọ́ ọmọ gbajúmọ̀.
Ìgbà ojúmọ̀ ni ọmọ rẹ̀ gbọ́dọ̀ jẹ́.
Látàárọ̀ lèmi àtàjàdí tí ń wọ̀kì àti lọ wọ̀ nísàlẹ̀ àárẹ̀ àti lọ lé lókè àárẹ̀ ọ. Mo ṣáà wò pé ah, ìyá yín ibi ìlọ wà la ṣe ń bọ̀ àyìn.
Mo ti mọ̀ ń sọ fún ẹ bí n bá ti ní òsì nǹkan mọ̀ mọ̀ ṣe mọ́, ṣé mo ní o mú wá bá mi àyìn?
Kí ló dé tí ń lè mú lọ́wọ́ bọ̀ àyìn? Ṣe bọ́kọ àfẹ́sọ́nà rẹ ni.
Àbákẹ́, ebi wọn nífẹ̀ẹ́ ìjà bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ìbínú, ẹbí ń bá tiẹ̀ sí ọ, èmi rò pé ẹ kọ́ sọ fún mi ni n ó sì bì ọ́. Ẹ kí ló dé, kí ló dé tó ń bínú sí mi? Kí lẹ́sẹ̀ mi gan?
Ìwọ náà sọ ohun tó bá ṣe fún un.
Látijọ́ tó ti máa ń wá àyìn kò bá ń ṣeré dalẹ́ rí.
Òótọ́ lélẹ̀.
Mọ́rí yé bá. Àbákẹ́, mọ́rí ọ̀gbọ́n tí Àbákẹ́ wí. Ẹ wo, ẹ wo, yóò bá ń bọ́ tẹ̀ bọ̀ o, yóò bá ń bọ́ tẹ̀ bọ̀. Ẹ ká tiẹ̀ ní kò yí òun, ọ ṣàyè wọ̀ dáadáa. Ìwọ náà wo ọ̀nà tánnátáná tí mo ti ń wá. Ẹ kéèyàn wá wá láti làlátẹ̀, kéèyàn wá hàhìn, kéèyàn wá dilẹ̀ ṣu, bó ni wọ́n wá ṣe rìn tí ń fi padà lé. Ẹ tó sì mọ̀ pé Yorùbá ní jàkùmẹ́rìn di ọ̀sán, bẹ́ẹ̀ ni abíire kan kì í rìn di òru. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹja fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí o.
Àjàdí, ìtíwọ́ náà sanwó ti wá fi rọ́kùn. Ṣèbẹ́ni téèyàn ò bá fẹ́ wo ní ilé rẹ̀ mọ́ ń jìnnà, ilé Àbákẹ́ ò jìnnà ojú kó mọ́ wá jókòó síbi ìdálẹ́ lọ.
Àbákẹ́, ẹ dá lé tiẹ̀, ọ̀rọ̀ rẹ ti yé mi. Èmi mọ̀ pé béèyàn bá lẹ́ni lẹ́yìn, bọ́ bá rojọ́ àrè, ẹ̀bí ní ọ̀jẹ̀. Sẹ́yìn rẹ̀ ló yẹ kó wà, àbí èmi rẹ̀ ká jọ wá.
Èmi sá kàn mọ̀ pé n tó yẹ kí n sọ láàrin ẹ̀yin méjèèjì òun ni mo sọ.
Ẹ tó bá jẹ́ pé ìtọ́ yẹ kó sọnù, èmi náà ti mọ̀ pé ta lè ṣe ọba gbé bí ọba ṣe légbò ẹ kọ̀ wá sí ìyọ̀nù, yóò wá jọ lójú, yóò wá yà ọ̀lẹ́ Àbákẹ́ àyà mi wọ̀, tó bá ti pé yìí lọ bínú sí ọbẹ̀, èmi náà wá jọ lójú. Sọmọ pé déédéé dákọ̀ mọ́mọdé nìsín, yìí wàá dùn tí ọ títí táàjì ó fi jì, yìí dùn dálẹ́ ráì yìí ní lọ tí mo fara pa o.
Àbákẹ́ ọ̀rẹ́ mi, ó ti lóun ọbọ̀ sí e dalẹ́.
Ọkọ mi.
Ṣé inú rẹ ti yọ báyìí? Kò ti rẹ́rìn lẹ́nu rẹ kan bí ti bá ẹ Mọ́ríyìbá, ọ sì nǹkan kan fún mi o.
Kí ni wàá jáde?
Ọ̀kàrí, iṣẹ́ pàtàkì mo fẹ́ rọ. Ọ yẹra fún adìẹ. Mo fẹ́ máa sọ gbólóhùn kan. Àbákẹ́, ọkàn rẹ ti wá balẹ̀ báyìí.
Ọ mọ̀ pé ìdùnnú rẹ̀ mọ̀ mọ́ fẹ́ rí. Mo sì sọ fún ọ, mo ní ọmọ mọ̀ fajúro mọ́. Wọn náà wò tọrọ ló ti yọ lẹ́ẹ̀kẹ́ rẹ̀. Ege ò ti wóyin kó o sì máa wò ó. Kò sẹ́jọ́ lọ́wọ́ ẹni ó jẹun tí ò sí wọ́ o. Ẹni ó fẹ̀gúsí ṣe sánmọ̀ lọ́lẹ́bì kọ́ ọ̀mọ̀ párẹ̀ wà ní ọ́. Ẹyẹ bí ọ̀kẹ́ ò sí láwùjọ àwọn ẹyẹ. Kémi ló tó mọ̀ tọ̀nà bẹ̀ kí n tó mọ̀ tibẹ̀ wá wá hà ẹ̀ ọ yẹ kó mọ̀ fún ní tí mò ń wá wá ni. Máa wá gbọ́ o. Ọwọ́ rẹ ló kù sí o. Ẹjọ́ rẹ ni. Àìmọye gbà bàbá mi ti máa yọ mí lẹ́nu pé kí n mú ìyàwó tí mo bá fẹ́ fẹ́ wálé. Ṣọ́ọ̀gbọ́n ọba ti já sí gbogbo ẹ̀kan kankan nísìnyí táàrẹ̀ wá tètè kó wálé. Á sinmi bàbá ń yọ wá.
Torí.
Àbákẹ́, ọ̀lẹ́kùn tó wà má mi kan ṣé mọ́rí lọ́sí ọ ni àbí mi ni mo ṣe bí mọ ibi tí ẹ bá ti lọ kọ́ ní ọmọ àrélù, ibi tí ẹ bá ti lù ọ́ ilé ọ̀la níbẹ̀ yóò rí bẹ́ẹ̀. Kí ló ṣe? Àbákẹ́, èmi mo wà wájú rẹ̀, àkànjí ẹ̀sán ni mo ń bẹ wájú rẹ̀, bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí bá ń dọlá olóko ní rò fún, ọ̀rọ̀ tí bá ń dòjà àṣírí ní ọ̀sán fún tẹnitẹni, èmi ní tiẹ̀ ní tí bá ń ṣe ọ̀sán fún mi. Ẹ bá mi sọ̀rọ̀ sọ̀rọ̀ fún mi.
Lálá.
Àlá.
Àbákẹ́, táwọn bá dé fátán táwọn kọ̀ táwọn òsì ọ̀rọ̀ sí bá kò sí tí bá àgbàlagbà wọnú jẹ́ bí ifá tí ò ní tutù. Àlá kì í bọmọ lẹ́rù kọ́ mọ́ yìí. Irú àlá wo ló bá àlá tó lè máa pa ọ́ lẹ́kún, tó lè máa gbomi lójú fẹ́ mi? Ọ̀yà sọ fún mi.
Ọlọ́lọ́ kúkú bí mi rẹ̀ já.
Àbákẹ́, kókó dákẹ́ ẹ̀kọ́. Ẹkùn fún èmi àti ẹ̀rù lè gbà. Àbákẹ́ sọ̀rọ̀ mọ́ tí wọ́n ń pè nífẹ̀ẹ́ mọ́. Ìfẹ́ ni Elédùmarè fi ṣẹ̀dá ayé àtọ̀run. Ìfẹ́ tí Elédùmarè ní sí ayé ló fi ṣẹ̀dá ohun gbogbo ní méjì méjì. Elédùmarè dá takọtabo nítorí kí wọ́n lè ṣèfẹ́ ara wọn. Elédùmarè ló dá ìfẹ́ ìkarahun àti ìgbín. Elédùmarè náà ló dá ìfẹ́ àwùsà. Bẹ́ẹ̀ Ọlọ́run Elédùmarè náà ló dá ìfẹ́ ẹyẹlé. Àbákẹ́, ìfẹ́ àwùsà wọ́n ń fojú kanra wọn torí pé wọ́n kọ̀yìn síra wọn. Ṣùgbọ́n fẹ́ èmi pẹ̀lú rẹ̀, ìfẹ́ ìgbín àti karahun, tí ìgbín rẹ̀ bá ti fà, kíkarahun rẹ̀ ó tẹ̀lé. Ọlọ́run wọ́n jà lára wa. Kò sí ohun kankan tó lè ṣokùnfà jíjá okùn fún èmi àti ẹ. Kó dùn kó pọ̀ kó pẹ́, Elédùmarè lọ́wọ́. Ó ti ń dùn báyìí, yóò wá pọ̀ yóò pẹ́ ojú rẹ̀ àlá lásán.
Àjàdí, ò ní kú, èmi náà ò sì ní kú. Bólódì rẹ bá lọ, mo wá ń ṣèlérí fún ọ lónìí pé ọkùnrin kankan ò tún ní borí mi. Ìjọ́kíjọ́ tí ọkùnrin kankan bá sì borí mi, ọjọ́ náà ni kí n fayé sílẹ̀.
Káró lè wo, káró lè tẹ̀wọ́ a ó mà ṣe o, èmi ọ̀jẹ̀ ní oṣù ẹlòmíì ọ̀jọ̀ bàbá tó bí lọ́mọ ọmọ àlè lẹ́yìn wọ̀nyí.
Ẹ bàbá Balógun, ṣé ẹ mọ̀ pé àdáṣe ara wa jẹ́ o? Ẹnìkan ló pa láṣẹ ká dúró ń bì. Ṣé ẹ gbọ́ o?
Èmi náà lánàá gàgà bíi tàkùtì ọlọ́fà tètè ọmọ àlè lẹ́yìn wọ̀nyí ságbá ọmọ àkẹ́jì ni. Ẹ̀yin gbọ́ rí ni pé wọ́n máa fọmọ rẹ̀ bọ́ rẹ̀ ewu òrìṣà. Àkẹ́jì kọ́ fi rẹ̀ lọ́kẹ̀ balẹ̀.
Ẹ bàbá wa Balógun, Balógun, báláṣẹ kejì ọjà bá ti fún wa láṣẹ ká tọmọ yín lẹ̀, ó di dandan kí lè do wá ṣe tó lòun òrùjú wo mi.
Kárò ilé bàbá, níwọ̀n gbà tẹ́ bá ti lọ ààfin, tí bàbá bá ti fún wa láṣẹ wípé ká tú ọmọ yín lẹ̀, á tú ọmọ yín lẹ̀.
Kí la tó wá ń dúró ṣe láì sí ìyún bẹ̀ bàbá Balógun, a lè tú ọmọ yín lẹ̀.
Yéé! Ṣé èmi ò sínú ẹni fi sí ẹ̀yìn ni?
Ẹ sí bẹ́ẹ̀ o.
Àkẹ́jì kọ́ ọmọ olókùn ẹ̀sìn ọmọ sẹ́mi mú wa di mú wa wá, ọmọ sẹ́mi mú wa wá di wa wá, ọmọ sẹ́mi èlòpọ̀ ǹdà wọn fi para wọn ni wọ́n wọ́ mo dé tẹ́ ẹ kò ní pẹ́ fúngbà díẹ̀ ni mo ń bọ̀.
Ẹ wo tó bá gbẹnu ẹ̀dá kẹ́ńbẹ́ wọn.
Orí rẹ tó ń dán bí.
Ilé ọ̀gá jù ọ lọ.
Tó ń dán bí apẹ̀ sọ.
Tó ń ṣe làbí jẹ ní òsì bẹ́ẹ̀ wọn.
Kábíyèsí, ẹ wojú mi, ojúkòrò ọ̀bọ̀lọ̀ ojúkòrò jẹ.
N ò lè wojú rẹ, ojú rẹ kí ni wọ́n wò? Mo ní kí ni kí n wá sí àní ọ̀rọ̀ tó bá wáyé ẹja ni kì í sàkà.
Ọ̀rọ̀ tẹ́mi bá wá ẹja ni kì í sàkẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kábíyèsí, ẹ tú ọmọ mi lẹ̀ o.
Ọmọ rẹ dà? Ta lọ́mọ rẹ? Sọmọ rẹ wọ́n mú ni.
Àkẹ́jí wọn mú kábíyèsí.
Rárá, olùwọ́ wọn mú, olùwọ́ ni. Olùwọ́ wọn mú, kì í sọmọ ẹ.
Olùwọ́ wọn mú.
Olùwọ́ ni.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni.
A ẹ sì ń sọ̀rọ̀ ibi òkété òkété tó bá fàmùlẹ̀ tó dáfà. Kábíyèsí, báyìí kọ́ la jọ sọ.
Bó o la jọ sọ.
Tí n bá ní sìn ọgbọ́ o pé aṣọ funfun di dúdú àbí kí n mọ gbọ́.
Èyí tó jọ mí lójú nínú rẹ̀ ni pé ìgbà tí ń gbẹbọ ní ẹ̀kalẹ̀, ìyàwó mi ló tẹ́wọ́ gbà á. Èyí tí wàá rí tọ́jẹ́ wọ ni ó ní gbé wá dùn àtìgbà gbẹbọ náà fún un, ń gbẹbọ náà lé lọ́wọ́ tó lọ́wọ́ pòórá. Ìgbà tí ń wàrà mi wò, aṣọ funfun ara mi di dúdú.
Ó ti dọkùnrin ni.
Ó ti dọkùnrin.
Wọn náà ti dọkùnrin. Ṣùgbọ́n àkíyèsí tí mo fẹ́ pè é sí rèé o, nǹkan ọmọkùnrin rẹ ti lọ.
Yé yé yé, nǹkan ọmọkùnrin mi ti lọ lẹ́yìn ìgbà tí ìyàwó mi tún kú. Èyí tí wàá nílé ṣe nǹkan kan mọ́.
Kẹ́ni kẹ́kẹ́ni kẹ́ni wá kú lọ́wọ́ halẹ̀ sí èèyàn ló kú tìkíní tìkíní bẹ́ẹ̀ wo ni halẹ̀. Kẹ́ni tọ́ba ṣèyàn ni kò sí yọnu fún ọ, ìwọ lọ làáfin. Gbogbo ọmọ tó bá fẹ́ wá kó láàfin kọ́ wọn, kódà bá fẹ́ yàwó ń fún ọ láàfin. Àní kẹ́mi yìí ọ̀sán mà bọ́ kẹ́mi rí ọjọ́ máa ríra wa kòrókòrò báyìí.
Kábíyèsí, síbà àtijọ́ sọ́ọ̀rì.
Ṣé wọn náà gbàgbé tí babaláwo yìí?
Kábíyèsí, ọmọ tèmi wá ní.
Jọmọ àdé ọ parí iṣẹ́.
Kábíyèsí, kọ́mọ mi ó parí iṣẹ́.
Ó parí iṣẹ́ o.
Kábíyèsí, ẹ ti fẹ́ kákú arapọ̀ tọwọ́ bẹ́rù, ẹ fẹ́ kí orísòbí yóò tẹsẹ̀ bodò, aláìmọ̀kẹ́mọ̀kẹ́ sì fẹ́ di rẹ̀ lókù. Èkéké oríkìmọ̀lẹ̀ ọ̀ pàwù, ọ̀dàlẹ̀ náà ké oríkìmọ̀lẹ̀ ọ̀ pàwù, kò sẹ́ni tí ó pè kéèké ní ó parẹ́ sáré awo tí bìdìbìdì bá bìdì yóò gbèké wò. Ẹ wo, mo fi ilẹ̀.
Balógun, má wulẹ̀ fi mí lẹ̀ kó dúró kó gbèsè ọ̀rọ̀ ẹ. Èmi ò lè torí tiẹ̀ kẹ́mi tèmi ọ bọ́. Mi ò lè torí tiẹ̀ ọ parí iṣẹ́ yìí ni ẹ sì parí ẹ̀ dandan ni.
Ó yẹ kí ìyá ọmọ gbọ́jú òkodoro ọ̀rọ̀ kó tó dájọ́.
Ṣé ẹ ti wá rí pẹ́sì mi ò lóró?
Balógun.
Ayé ló dá mi lóró. Ayé ló wo mi sùsù ló Kẹ́mi lẹ́yìn ọ̀kẹ́. Ó sọ mí dẹni tí ò lára tí ò lẹ́bí mọ́. Balógun Àsábàrí, Balógun Àsábàrí, Balógun Àsábàrí mi ò pẹ́ ní kẹ́kẹ́. Tani mo yìí bọ̀? Gbogbo ọmọdé kálukú tí mo gbé ló wà lákàtà mi. Kò sí ọmọ ẹnì kẹ́kẹ́ tí mo pa. Mo kẹfẹ́ kẹ́ ẹ mọ̀ bí ní ọmọ ṣe gbé lára ni. Mo fẹ́ kẹ́ fi òkìní gúnra yín kẹ́ tó fi gọ́mọ ẹnìyẹn o. Ẹ wá wò ó. Láìpẹ́ láì jìnà, ọmọdé kálukú ọkẹ́ lára. Ẹ wá wò mí sùsù, ẹ dá mi lóró, ẹ wá pariwo Balógun Àsábàrí, Balógun Àsábàrí. Lọ́títọ́ náà Àsábàrí mi ò kọjá, ṣùgbọ́n Àsábàrí tèmi ẹ jíjẹ̀bi o, ẹ̀gbin làsábàrí kọ́. Ẹ bá wulẹ̀ pariwo Àsábàrí, Balógun Àsábàrí, Balógun Àsábàrí. Ẹ̀yin ni o, ìyálóde ní kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Gbogbo alábọ̀ pé àdàpè ní ìyálóde. Gbogbo àjẹkọ́ ló fi bú jẹ o, gbogbo àjẹsí kọ́ ló ń sìkà. Nítorí irú yín báyìí eléyìí wà fi dá àwọn àjẹsáyé. Ẹ wo, èmi ò bá yín gbélé yìí bọ̀. Balógun ìrìn àjò bí àti kí ó tún di sáàkúlà.
Balógun jèbúrẹ́ àbínú bínú wàtíjọ́ máa ṣe bọ́ wa bọ̀ látẹ̀yìn jèbúrẹ́.
Balógun má bínú o. Àgbà tí ó bá bínú lọmọ rẹ̀ ẹ̀ pọ̀ jọjọ. Ọ̀rọ̀ tí ó ṣe bí akàn bí ẹ̀jẹ̀ ní kọ́kọ́ rí. Gbogbo àtàfàsókè yìí dóborí. Bàbá yóò rí wọn, wọn rántí pé tọ̀run wà wọn náà ni. Dákun dábọ̀ fi èdènú ọ̀dáríjì gbogbo wa. Ó sì tún fi èdè gbogbo ara.
Àwo
Bá jèbúrẹ́, àwọn olùgbẹ́bẹ̀ kí a jọ máa gbénu. Ẹ rí i pé ayé lọ dẹ́sìn lóró. Ọ̀tá fàsókè yìí dó borí. Bọ́ba ayé ò rí ọ, tọ̀run wà wọ́n. Ẹ rí bí Balógun.
Àwo òré ìbùlẹ̀ lẹ́bí ẹ̀yà àwọn ìyá àgbà fúréré ológbò dúdú wọjà ọ̀tọ̀lẹ́yà àwọn ìyá tèmi àlàfo gbogbo kẹlẹ̀ èmi gbé láàrin èké mọ́. Pàdé mi àti ìjọ mi èmi lọ. Àwo ó dìgbà ó tún dọjọ́ mi.
Balógun o, asábàárẹ̀ ọkọ̀jà ológun ò ní kárẹ́. Ogun náà lẹ́lẹ́jà ní màṣọ balẹ̀ bí mo tọ́lẹ̀ tún sọmọ lábídógún. Àsábàrí dákun má máa bínú. Ẹbọn ológun sísá kílẹ̀ bẹ́ẹ̀ yẹn tọ́dájú sọgbọ́ ọ̀rọ̀. Ìgbà tó wọ́n fi ń bẹ lógúnlógún o. Àjàlá ogun ṣe bẹ́yìn máa sọ ní tẹ́jọ́ ń jẹ tẹ́jọ́ mú tẹ́sí tún jọ sọ̀rọ̀ bá a kà. Ìgbà tó wọ́n ṣẹ̀gẹ̀rẹ̀ tó wọ́n kejì lápò. Ajánimọ̀rọ̀ máa so bá lọ lówùrọ̀ ó tún di lọ́jọ́ alẹ́ kó tó dé. Tẹ́ ẹ bá ní ọmọ ajánibọ̀rọ̀ Balógun, tẹ́ ẹ bá ní níbo lọ lọ, alóhùn lọlé ọ̀rẹ́ òun ni. Ìgbà tí owó tún ṣẹ̀gẹ̀rẹ̀ tó tún kejì lápò. Ajánimọ̀rọ̀ ọmọ ogun tó bá tún lọ lówùrọ̀ ó tún di lọ́jọ́ alẹ́ kó tó dé. Ológun mo gbójúlé o, àsábàrí mọ̀ fẹ̀yìntì, àsábàrí mọ̀ fẹ̀yìntì tí mi bùyà jẹ́ tí mi yàn kọ́ńtákọ́ńtá wájú ẹlẹ́yẹ. Dákun má bí inú àgbà tí ó bá bínú lọ́mọ rẹ̀ ẹ má pọ̀ jọjọ. Ajíbọ́lá ọmọ lọmọ mo fi bì ọ́, ìyá rẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ tẹ́ bí ọ lọ́mọ, bàbá rẹ̀ òṣògùn tẹ́ wọ̀ ọ́ dàgbà. Àgẹ̀mọ lójú 16 iná fi ọ̀bùn ìyá rẹ̀ Ajíbọ́lá Ajísọmọ láàní aráàlú ètè ìyá mi abẹ ní aráàlú èédú. Ìkúládé àgbọ̀mọ́ pọ̀ gẹ́gẹ́ bí èpè. Dákun má bínú, dákun dábọ̀ kó tún bí èdè gbogbo ara yẹ̀rọ kìíní ó lè yá rẹ̀. Yẹ̀rọ kí ọmọ ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ó máa bísú dára gbada ìjà kátàkìtì kátàkìtì.
Ńlọrọ̀ tọ̀fà ìjà kan ń jà kan tí wọ́n já lọ́fà nílé ọ̀làlọ́mí wọn ló sojú tani ó sojú poro nínú oko àjàlá ó sojú èdè lálà oko.